Èmi àtàwọn ọ̀rẹ́ mi, ìlú òyìnbó la wà, àtìyàwó àtọmọ wa, ìlú òyìnbó la wà. Tá bá ń sọ̀rọ̀ agbésùnmọ̀mí kò kàn wá. Ṣùgbọ́n ní ọdún 2 sẹ́yìn, Ifá pè wá, ó ní ká máa padà bọ̀ lé. Nílùú Ìbàdàn, wọ́n tó lọ sókè ńlá. Wọ́n pa ọmọ, wọ́n fìyà jẹ ọlọ́pàá Olúwa wo. Ó yọ káyé ọ̀rọ̀ ọ̀pá ọ̀rọ̀ máa Iṣẹ́ bẹ nílẹ̀ yìí o. Iṣẹ́ bẹ nílẹ̀ yìí o. Ilẹ̀ yìí o. Ká máa pààrọ̀ ló sọ mọ́. Ẹ bá mi kọrin. Bẹ́ẹ̀ni o, kò sáyè fún ẹ. Iṣẹ́ làwọn ṣe ló tù. Ẹ̀yin fẹ́ bá wí o, ẹ̀yin làwọn olóríṣà kọ́ yìí o. Ìfàdídà ká má ṣàkó o. Ẹ̀sìn òrìṣà yìí kò ní ká má ṣiṣẹ́ o. Ìyá ọ̀ṣun òrìṣà ṣe yí lọ́lọ́ o. Àtẹ́lẹwọ́ ẹni o. Ìtàn ní jẹ́ iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Ẹ̀yin kàwé, ẹ̀yin tó ẹ̀sìn, ọ̀pọ̀ yìí o. Ẹ̀yin tẹ̀sí parí secondary school, ẹ̀yin tẹ̀sí ní BSc lọ́wọ́, ìwúrẹ́ mi fún yín lólè. Ẹni kàwé o, oríṣẹ́ rere ṣe o. Iṣẹ́ lóògùn iṣẹ́ nínú bàbá mi. Akéwù tọrọ jẹ ní ẹ̀wọ̀n pọ́n nílé o. Kò sáyè fọlẹ́ o, kò tẹ̀gbà Sáódì lọ. Tún wá ṣeré ní Sáódì, kò ṣeré láfíríkà, kò ṣeré ní Moscow. Iṣẹ́ ni ó ṣe. Àwọn tí wà ló kọ́ lè mọ́lẹ̀, kákéwù tọrọ jẹ iṣẹ́ alára. Abẹ́ni lórí kágé ní lápá inú ṣàfihàn kì í ṣe tuntun sí wa. Ẹlẹ́dẹ̀ mi o, iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Àwọn àpárá ẹ̀sìn ló sọ. Iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Iṣẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Owó bẹ́ẹ̀ nílẹ̀ yìí o. Àwọn àpárá ẹ̀sìn ló sọ fún Gbanilé, a máa gbádùn ara wa lónìí. Kéèkì má bọ̀. Àwọn onímọ̀ líle. Àwọn onímọ̀ líle.
Ìyá jẹ́ ọpẹ́lọpẹ́ Olúwa wo. Ó yọ ọba ní ọba ní ọ̀rọ̀ máa Alùsùnà pẹ̀lú Sàláfì. Tìjàníyà pẹ̀lú Súfì. Sàlàfíà pẹ̀lú Súfì. Ìjà lójoojúmọ́ kò sálàfíà o. Sàlàfíà tí ó lálàáfíà. Rashidi ọba Fúlàní tó jọba nílùú Ìwó. Oníkà má jọba Nàìjíríà mọ́. Àwọn oníṣòkòtò tó ń dalẹ̀ Yorùbá rú. Ẹ̀yin ọmọ Oòduà, àwọn kan ti wọ àárín wa.
We just getting started.
Bẹ́ẹ̀ ni bàmí, wọ́n ti sọ̀rọ̀ wa. Bẹ́ẹ̀ ni a ò fẹ́ mọ́. Àwọn tó wọ àárín wa yìí wọn kì í ṣàjèjì wa o. Wọ́n ti wá láti 1840. Wọ́n kógun jà wá. Gbogbo yín lẹ rántí ogun Òṣogbo. Èmi àtàwọn ọ̀rẹ́ mi ìlú òyìnbó la wà. Àtìyàwó àtọmọ wa ìlú òyìnbó la wà. Tá bá ń sọ̀rọ̀ agbésùnmọ̀mí kò kàn wá. Ṣùgbọ́n ní ọdún 2 sẹ́yìn, Ifá pè wá, ó ní ká má padà bọ̀ nílé. Ó ní kí lára wa jókòó. Àtọ́bí 10. Nígbà tá a délẹ̀ Yorùbá, a jáde, a bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé akọ lórin, apá lówe àti content creator. Pé àwọn kan tán wá ní 1840, wọ́n ń padà bọ̀ o. Àwọn kan nínú ìṣẹ̀ṣe rí wa bí oníjàgídíjàgan, wọ́n rí wa bí ẹni tó ń fa wàhálà. Àwọn àgbàlagbà Ifá, bàbá àwọn àràbà kankan, àwọn àgbà olúwo, wọ́n rí wa bí oníjàgídíjàgan torí bọ́rọ̀ náà ò yé wọn. Ó ti ìgbà tí wọ́n wá jí àwọn ọmọ wa gbé lọ́sẹ̀ tó kọjá ní ọ̀rọ̀ tá a ti ń sọ láti ọdún 2 ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní wáyé wọn. Mo fẹ́ bi ilé ọ̀rọ̀ kan, ìgbà tó dé ní 1840 tàbí Òṣogbo wọ́n tẹ̀ sí. Wọ́n tún ti wá ń bọ̀ ní 2026, kí ló máa ṣe wọ́n? Kí ló máa ṣe? Ọpẹ́lọpẹ́ Ọ̀dẹ̀rìn lọ o ní Ìbàdàn. Ló dojú Fúlàní bolẹ̀. Yorùbá ló ní Ìlọrin.
Àti bàbá Ọ̀rúnmìlà. Ní gbogbo ìgbà tó bá dojú rú. Àti mọ̀ mímọ́ Ifá mi o. Ẹgbẹ́ mi alágbàwí.
Ẹ jẹ́ ká jó.
Fà wọ́n wá Ifá gba ayé ọ̀run. Ìbọ̀wọ̀fà gbá ojoojúmọ́, kádọ̀bálẹ̀ kí ni nǹkan ò tọ́ súná. Ìtàn inú ìwé náà kọjú mọ́, ọdún 12 ló fi gbọ́ túmọ̀. Ìbọ̀wọ̀fà gbá ojoojúmọ́, kádọ̀bálẹ̀ kí ni nǹkan ò tọ́ súná. Ìtàn inú ìwé náà kọjú mọ́, ọdún 12 ló fi gbọ́ túmọ̀. Àṣà wa kọ́, àṣà wa kọ́, káfọ́nà ọdún mẹ́fà fọ́kọ́. Ìwọ wa kọ́, ìwọ wa kọ́, kábẹ́yìnà nítorí ẹ̀sìn. Ìwọ wa kọ́, ìwọ wa kọ́, kákọ́rìnà nítorí ẹ̀sìn. Ẹ̀rú ló jábùkù, Tí bá ní ká máa kọ́ àní kúrò bí lónìí. Ṣùgbọ́n ẹ jẹ́ n ṣàlàyé fún yín. A lè jó, a lè vibe, a lè enjoy ara wa. Ṣùgbọ́n message yẹn gbọ́dọ̀ yé wa. Arákùnrin kan wà, àwọn kan lè máa rí ní atúlùṣe atúmọ̀ èdè, ṣùgbọ́n irinṣẹ́ àwọn akónilẹ́rú ni. Ó wá sáàárín wa, ó ṣe bí ọ̀rẹ́, ó ṣe bí ẹni tó fẹ́ wá ṣàlàyé òyìnbó fún wa. Ó lóun fẹ́ túmọ̀ èdè káwa náà lè máa gbọ́ òyìnbó, inú àwọn bàbá wa dùn. Ṣùgbọ́n nígbà tó yá, ó wọ àárín wa bíi kòkòrò ajẹnirun. Ó bẹ̀rẹ̀ sí ní túmọ̀ èdè. Nígbà tí ó tún devil, ó ní ká máa pè ní èṣù. Ó wá ń pe èṣù ní devil. Tó bá ti ní evil, wọ́n kọ́ èṣù. Tó bá tún wá ṣe ibi tó wọ́n ní iṣẹ́ èṣù ni. Tó bá ti fẹ́ ṣe èṣù nínú Yorùbá film, wọ́n wá ẹnìkan tó ugly. Tó bá ti fẹ́ ṣe áńgẹ́lì tó wọṣọ, àpòpá máa ṣe bàkẹ́ bàkẹ́ bàkẹ́. Tó bá gbé ẹbọ sóríta, ẹbọ tó ń gbé ni tó ń túlù ṣe, á ṣe pìrún. Ẹni tó bá fojú rí ojú ẹ lè fọ́. Ṣe bóyá ojúmọ́ lẹ fi ń rú ẹbọ sójú yín fọ́. Ajayi Crowther, Mr. You speak louder. Mr. Translator, you are a big writer, but you made some mistake in your translation. To fix this mistake is a bit hard now. Èṣù náà bí Satan, ìṣẹ̀ṣe náà bí pagan, ẹtì náà bí Jimoh, òrìṣà náà bí demon. Ajayi put a stain on a great religion to be Africa as a crazy religion. Dúdú lẹ̀ṣù ní tòótọ́, ṣùgbọ́n dúdú kọ́ ni Lucifer. Èṣù ìfádà mi